الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
آمين.
هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. الله أكبر.
الله أكبر.
سمع الله لمن حمده.
ربنا ولك الحمد.
الله أكبر.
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 الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
آمين.
إنا أعطيناك الكوثر. فصل لربك وانحر إن شانئك هو الأبتر. الله أكبر.
الله أكبر.
سمع الله لمن حمده.
ربنا ولك الحمد.
الله أكبر.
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 السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. أستغفر الله، أستغفر الله، أستغفر الله، إن الله غفور رحيم. الحمد لله، الحمد لله، الحمد لله رب العالمين. اللهم أنت السلام ومنك السلام وإليك يرجع السلام، فحينا ربنا بالسلام وأدخلنا الجنة دارك دار السلام. تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين. صلى على النبي الكريم.
صلى الله عليه وسلم. Bí a mí nà dáadáa ni. Ọlọ́run, ọ̀rọ̀ Ànábì Àyùbá lásọ lẹ́nu. Níjọ́ tó rí ìnira, ó pè wọ́n lọ, ìwọ lọ́wọ́ bá dá lóhùn. Gbogbo ọ̀nà tẹ́nì kọ̀ọ̀kan wa tá ń gbà sunkún, wọ́n lá pọ̀ dá Ànábì wa Àyùbá ló mọ́sà tẹ́nì kọ̀ọ̀kan wa lóhùn. Ẹ̀sìn Amínà dáadáa ni. Ìwọ lọba tó jẹ́ pé ìjọba mójú kò nínú láìpẹ́ ẹ̀dá, kò sí tó kù mọ́ ọmọ kẹ́ni. Gbogbo ẹni tọ́nà owó tì mọ́, tọ́nà ọṣẹ́ tì mọ́, tọ́nà oore tì mọ́, Ọlọ́run wọlá bíbí Ànábì wa Muhammad, mọ́sà sí wọn lọ́fẹ́ kọ̀ọ̀kan wa. Àwọn alámínà ò tí ì dé ni. Ọlọ́run, afọlá agbára tó ní tó sẹ́ni tó nírú ẹ̀ àfibì ọ́. Gbogbo ọ̀nà táyé ń gba ní kálukú wa ní pàṣán, òróró ìtura ọlọ́mọṣà bá fi dé kálukú wa. Ọlọ́run, gbogbo àwọn tó wọn ń dà wọ́n láàmú. Ọlọ́run, afọlá agbára àwọn Ọlọ́run bá fi bì ọ́. Ìwọ ló ní a máa bímọ, ìwọ sì ní bí. Gbogbo ẹni tó ń fọmọ palẹ́kún látòní lọ, ọlọ́mọdé asunkún mọ́ Ọlọ́run. Ẹlòmíì, nǹkan tí ì ṣe tiẹ̀ láyé dìlù lọ́rùn. Ayé fojú bẹ́ẹ̀ wò ó. Ọlọ́run, gbogbo ẹni táyé ń parọ́ mọ́ tó sì ń fìyà jẹ, wọ́n lá pé wọ́n lọ́bọ̀ òdodo.
Kọjú òní ó tó kolẹ̀ ọlọ́mọsá ìyọkùn bẹ́ẹ̀ Ọlọ́run. Àní kankan o, wọn ló ní ká pè ọ́, ó sì dá wa lóhùn. Gbogbo tá a gbé débi ilẹ̀kùn lónìí, ká tó padà délé ọlọ́mọsá sọ́ di ìdùnnú fẹ́ẹ́ kọ́. Ká pariwo ọlọ́ka sọ pé la ilaha illallah. Bó bá jẹ́ wípé orúkọ tá a pè yí, èèyàn kan ò jẹ́ bẹ́ẹ̀ rí.
الله.
Tó bá jẹ́ wípé èèyàn ò sì ní padà jẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run gbogbo àwa tá a dúró tá a mọ̀ kọ́rọ̀ wọ̀ kọjá àdúrà ń bí lẹ́nìí.
الله.
Mọ̀jà tọrọ nǹkan lọ́dọ̀ wọn lọ́kọ́ lóòní ṣe fún wọn lọ. Ẹlòmíín inú ilé náà ni ó kù sí ayé béèrè pé kí ló pa ọ̀n ní mọ̀. Ẹlòmíín ọ̀jẹ̀ ọ̀tá ni aṣọ̀yọ́ ló ń jẹ lẹ́nu aláwọ̀ ọmọ tó fi sínú oúnjẹ fún un. Ọlọ́wọ́ gbogbo tí ń jẹ́ràn ikú òjijì, ikú kíákíá, kí ẹ máa lé ìkẹ́kọ̀ọ́ má ba wọn ní kọ́lé lọ ló kú, wọn lọ́ fẹ́ bímọ ló kú, wọn lọ́ fẹ́ ṣe dáadáa ló kú, wọn lọ́ fẹ́ lọ sáàfù wọn fẹ́ parí sáfìsì ẹ̀ ló kú. Ọlọ́wọ́ gbogbo ìran kú tí máa bà yẹn lójú ọlọ́mọdé wọlé tẹ́lẹ̀ kọ̀ọ̀kan. Oṣù táwọn yẹn ń sọ lẹ́nu rẹ̀ wà ní December, ẹlòmíì ó parí ilé rẹ̀ lóṣù yìí, àníbẹ̀ ló ti fẹ́ sí ní yẹ, ẹlòmíì ọkọ̀ tiẹ̀ kò ní gbé bẹ́ẹ̀, ẹlòmíì ó gbèrò tiẹ̀ yóò rí bẹ́ẹ̀. Gbogbo èrò dáadáa tẹ́lẹ̀ kọ̀ọ̀kan wa tá àwọn bí tá a gbà síwájú wọn lọ́hùn, bá a ti ń gbà yẹn náà kí wọn lọ́ọ́ bá máa bá a pàṣẹ sí ọlọ́. Àyè aláyè lẹ́lòmíì ti ń sayé. Ọlọ́run gbogbo ibi tí kálukú wó de táyé wó ti dáa ju bí àwa lọ́lọ́mọ́sà gbé wa débẹ̀ Ọlọ́run. Pariwo orúkọ lọ́kẹ́ ní la ilaha illallah. Ẹ̀ẹ̀kan péré náà ló kù, bàbá ti wí ẹlẹ́ẹ̀kẹta yìí, òun náà wá dà níyàn. Sọtọ́ ọfẹ́ fọlọ́run sì sọ àsìkò fún. Bàbá bí ó bọ̀ bá fún wa, sáà sọ pé wọ́n lọ́wọ́ bá òní ni. Ọlọ́run wọn náà bó ṣe dáwọn oníran ẹ̀rọ oore. Ọlọ́run ní kí ni kò sí nǹkan tẹ́ ń béèrè tí ò sí lọ́dọ̀ mi. Oore tọ́lọ̀ ò ṣe fẹ́ nìkan kan rí nínú ìran wa. Ọlọ́run wọn náà orúkọ rẹ tá a pè mọ́sà àfilẹ́ nìkọ̀ọ̀kan wa lọ́wọ́ Ọlọ́run. Ká pariwo orúkọ náà ká ní la ilaha illallah. Ọlọ́run náà wá dà níyàn. Bàbá tọmọlàkejì jẹ́. Ọlọ́run lágbára ká má yẹ nìkan lóye kí wò tó débẹ̀. Mọ́bẹ̀ náà kí tọmọ ìyáálé rẹ̀ ó bàjẹ́. Bẹ́ẹ̀ forí ara rẹ̀. Níjọ́ ànábì wa Sùlẹ̀mánà, níjọ́ tó náà ń bọ́ lọ́wọ́ bá sọ̀rọ̀, oníkọ́lọ́ ń fún ní ọlá lẹ́yìn ìgbà tó tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run. Ó ní ọlá tó wá ń béèrè lọ́dọ̀ wọn Ọlọ́run, ọlá tó ò ní fẹ́ nìkankan mọ́. Ọlọ́run ní ànábì Sùlẹ̀mánà, mo gbọ́ tó wí, mo sì fi lé ọ lọ́wọ́.
الله.
Ànábì Ọlọ́run lọ́wọ́ lọ lábẹ́ ànábì wa Sùlẹ̀mánà.
عليه الصلاة والسلام.
Ọlọ́run wọlé pé ànábì Sùlẹ̀mánà béèrè orí lọ́dọ̀ wọn, Ọlọ́run fi lé lọ́wọ́. Gbogbo orí tẹ́nì kọ̀ọ̀kan wa náà béèrè lónìí, Ọlọ́run fi láwa náà lọ́wọ́.
آمين.
Bismillah Fatiha. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim. Ghayril maghdubi alaihim waladdallin. Àwọn àti Amínà mẹ́jọ mẹ́jọ. Bá ṣe lágbára mọ ni ó ṣe wí. Ọlọ́run wọlá ayé àwa màláìkà tó kóra pọ̀ sínú Amínà. Wọlá ayé àwọn ànábì Ọlọ́run tí wọ́n ń gbénu Amínà. Kódà àwọn ẹlẹ́sìn bí kò sí bọ́lá òun ṣe ní gbàdúrà wọn torí wọn ní má ṣe Amínà. Wọlá ayé àwọn tí ń gbénu Amínà yẹn. Gbogbo tá a béèrè lónìí, gbogbo ẹni kọ́ lọ́wọ́ fi lé wa lọ́wọ́ lọ́wọ́. Ṣe Amínà mẹ́jọ mẹ́jọ.